Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sùn bí tó comfortable. Kò sí àwọn ẹlòmíì tó ní ìdá ti sùn, wọ́n wá fún ìyá nìkan ní two bedroom flat. That says a lot. Kí ni Celestial try to cover up lórí ọ̀rọ̀ yìí? Tó wáyé pé àwọn nìkan náà wá fún two bedroom flats. Ìyá ti wá broke, wọn ò rówó kó fún wọn mọ́, wọ́n ti gba gbogbo nǹkan tó ń fẹ́ gbà, wọ́n ti wreck ẹ̀ financially. Wọ́n wá wò pé kí ló kù. Bóyá ojú ìyá náà dẹ̀ ti là ní pé ẹ gbà mí, bó mo ti bára mi yìí, kò mà sí nǹkan kan mọ́. Wọ́n bá kúkú ya pariwo síta, wọ́n dẹ̀ máa ṣèkórè ní next month. Ẹja náná fẹ́ fi ṣèkórè nígbà tí gbogbo ẹ̀ ti rí bákan. Mo ti ní kó máa bá mi ṣọ́ wọn. Ṣé màálùú náà máa tún pa again? Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ pé tí ò mọ̀ pé ìlú ti lé ń sìn. Which Ṣẹ́gun Rẹ̀mí, that short man, kí ni máa yẹn ń jẹ́ o? Kí lorúkọ ẹ̀? Kọ́ran Ṣẹ́gun Rẹ̀mí. Èmi béèrè question ni. Kí ló dé tó yẹ pé màmá nìkan náà wá fún two bedroom, tí ò bá ń ṣe pé màmá ń drop owó gidi, ọbẹ̀ ń sọ, owó ń jábọ́, màmá ń sọ pay, màmá ò wá rí pay san mọ́, wọ́n ti gbẹrù lórí ìyá, wọ́n ti dẹ́yà oníyàá sẹ́sì àárọ̀. Wọ́n ti gba gbogbo nǹkan tó make ẹ̀ ní human being. Bóyá ibi tó ti ń complain kò mà sí nǹkan kan mọ́, báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí? Wọ́n á ní mummy, ẹ̀yin náà ẹ bọ́ síta, ẹ béèrè fún help now. Ṣèbí kan ní iná ra mọ́tò fún lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ìyẹn lèmi ṣe ń sọ wípé Bíọ́lá nídìí iṣẹ́ àti ṣe, to be sure. Mo repeat ẹ̀, mi ò dẹ̀ kó jẹ́ wípé kì í ṣe church ló máa gba gbogbo owó yẹn padà lọ́wọ́ ìyá yẹn again. Owó táwọn èèyàn tún dá wọn, nǹkan tí mò ń sọ, mo dẹ̀ dúró lórí ẹ̀. Ẹ jẹ́ ká fi wípé bóyá wọ́n tiẹ̀ náwó, àwọn gan àwọn ń ṣe party, wọ́n ń raṣọ party, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Owó tó ń dá fún wọn again yìí, ṣé church ò tún ní gbà lọ́wọ́ wọn in few years time? A tún ní rí wípé kí màmá tún sunkún wípé kò tún sí nǹkan kan mọ́, because tí ò bá sí pé nǹkan kí náà ṣe ń church for so many years, irú ìgbélé wo náà ń ṣe tọ́nà wà ní ìgbélé fọ́dún 5 àbí ọdún 4 ni tọ́nà wà, wọ́n wà homeless. Ṣé bẹ́ẹ̀ ni church nice síyàn tó ní tọ́ máa fún ẹ lódidi two bedroom flat? Nígbà tí wọ́n bá fáwọn nìkan lódidi bedroom flat, àwọn ẹlòmíì tó ń sunú church ń bo náà ń sùn sí? Because àwọn pẹ́rọ máa ń sùn sínú Cele church gan. A lot of èrò ló máa ń sùn sínú Cele. Ó ṣe jáwọn nìkan náà fún ní two bedroom flat? Bẹ́yìn ò bá mọ̀ ọ́ romoro, ṣé wọn ò tún nígbà yìí tán fún wọn? Kò tún ní di in 2 years, few years time, á tún di ẹgbàá mí. Wọ́n ti ń raise owó bọ́n ṣe máa dá ọmọ wọn ṣe máa padà sí Nàìjíríà. Ọmọ tán náà ń wá látọjọ́ yìí, wọ́n náà ti ń raise owó fún kó padà wá sí Nàìjà. Tó bá padà sí Nàìjà, ṣọ́ máa establish ẹ̀? Then another question tí mo béèrè, ọmọ tán náà kó lẹ̀ fún màmá yẹn, ta ló ń tọ́jú àwọn ọmọ yẹn? Ta ló ń fún wọn lóúnjẹ? Ta ló ń sanwó school wọn? There is more to the story and I stand on that. But I will tell all the Nollywood, gbogbo àwọn Nollywood yẹn tó ń pera wọn ní Nollywood pẹ̀lú owó ọ̀rọ̀ tí wọ́n ná, Tọ́mọ aláwọn make if tí ìkọ́nù wọn gan ti fún ìyá yẹn lówó náà, ti settle ìyá yẹn náà láì ṣe pé lómi dá sí i, without that woman coming to the public. Tó bá jẹ́ pé story yẹn, ká tiẹ̀ sọ pé bó ṣe rí gangan nìyẹn. Ẹ jẹ́ n wo fídíò tọ́nà tó pé wọ́n náà wà lọ́sípítù. Ẹ jẹ́ kí n wo fídíò tọ́nà wà lọ́sípítù tọ́nà post. Ok, ṣóhun leléyìí? Ok, òun ni 1 hour ago. Òun ni. Ẹ jẹ́ n forward ẹ̀ jèrè.
You will come home. What are you doing there? Ẹ jẹ́ kí n máa lọ sí wọ́n ṣe ní nǹkan tó pọ̀ tí mo sílẹ̀ tó pọ̀.
Ṣé kí ló ṣe wọ́n gangan? Nàìjíríà. Kí ló ṣe wọ́n tán fi wà lọ́sípítù? Okay, to come back home and set up business for the mother. Okay, manage the business they want to set up.
Hello, Aunty Diola. Ṣé wàá okay? Bẹ́ẹ̀ni, Bíọ́lá ló ń sọ̀rọ̀. Ẹ ṣé wàá okay?
Ẹ má jẹ́ ń ṣó ẹ̀ fídíò ẹ̀ kó má yẹ kó lè fi yẹn flag mi. Ṣé mọ̀ pé ó ti máa rí mi bí ọ̀tá ń sìn? Kó bá flag show mi.
Kò ń ṣọ̀rọ̀ ẹkún. Ẹ má sunkún. You will come home.
Somebody said movie industry does not have money for sickness, only for Segun Johnson party every Saturday. Nigeria, Naija, oh my country.
Ẹ ó jọ. Ó yá. Ẹ máa bọ̀ ọ́ lé. Ẹ máa bọ̀ ọ́ lé. Ẹ wá manage. Ẹ dísù. Ó máa wálé. Ẹ máa bọ̀, ẹ wá manage business mummy yín. Ẹ wá, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Kí ni nature sickness woman yẹn? Bíọ́lá, tó bá rí fídíò yìí, àbúrò kò sí acting, see acting and emotional manipulation. Even camera was rolling while the car that drove her into the hospital, into the hospital premises. She checked herself into hospital as soon as she was located. Ah. Hey, Naija, Naija. Ẹ wo ìgbà ilẹ̀ máa ní Àdùnní, Àdùnní is bitter, Àdùnní is kinní kan. Wàláhì, ayé mi dùn jáyé yín lọ. Èyí tẹ máa ń sọ pé Àdùnní is bitter. Ayé mi ṣe kí ni? Ó láyọ̀ jáyé yín lọ. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó máa ń pè mí, kò sẹ́ni tí mò ń kanra mọ́. Ẹni táyé ẹ̀ bá bitter máa ń kanra. Tẹ bá wá ní bitter leaf láyé mi, ẹ̀yà adùn ló ń gbè yín wúro. Adùn ẹ̀yin tẹ bá ṣe ewúro, tẹ bá jẹ́ kó pẹ́ lẹ́nu, adùn ló máa ń wáyé. The truth is bitter leaf. So if you call me bitter leaf, I accept because I stand on truth. If you say this woman is a bitter leaf, I accept. Truth is never sweet. Truth is never sweet. Hello? But Biola has a lot of work to do.
So that whatever they are contributing for that woman, she will not go and finish it inside church. And for some of you that said, it's because church is involved, that is why she's putting her eyes. Ṣé kò tó bẹ́ẹ̀? Because àwọn pastor yín ọ̀lẹ alápá má ṣiṣẹ́, olè. Olè ni wọ́n. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́. They have hand, but they don't want to work. They have leg, but they don't want to work. But they will be seeing vision, vision for people to bring their money, to collect their money. Are we sure they are not the ones that finish this woman financially? Because how can you be staying in the church premises? Tó ò ní máa náwó fáwọn tó wà ní church, tí pásítọ̀ ò ní sọ pé rẹran lẹ́nìí, ra oògùn lọ́la. Àwọn Cele cover, but wọ́n ti investigate ọ̀rọ̀ yẹn, but they are covering it. They don't want to say what is going on. At least from reliable source tí mo gbọ́ lẹ́nìí, tí mo pè. They say there is a voice note tó ń bá jù síta, ìgboro máa dàrú. Mo ní kọ́ fún mi, wọ́n ní à wọ́n á mọ ibi tó ti wá tí wọ́n bá send ẹ̀ sí mi, because voice èèyàn kan wà nínú ẹ̀. Voice èèyàn kan wà ńbẹ̀. Kí lele, kí ni fún mi sọ? Some you people should stop it. Someone that has BP can fall sick at any time. Be blood pressure. Wọ́n máa manage blood pressure ni. Many people of our age, they have blood pressure. They have blood pressure. As long as you are on medication. We are not sentimental here. Àwa ń béèrè ni, à ń béèrè àwọn question kan ni. Kó má jẹ́ pé owó tẹ́ ẹ dá, church ló máa gbàdá jí ẹ̀. Pastor máa gbàdá, ó máa gba ìdá 50% tiẹ̀ tó bá ṣe tán. Kó má jẹ́ wípé church máa gba 50% tó bá ṣe tán. Kí ló dé tán solicit owó láàrin ara wọn? If you don't want public to talk, you don't solicit money in public. Àwọn èèyàn máa ganu sí, wọ́n máa béèrè question. Let them solicit money among themselves. These are people that flaunt billions. Their movie just net 10 billion. My movie just net $1 billion. Èló lowó tán need? Owó tán need kò wọ $10,000, kò wọ $5,000 gan náà lè raise láàrin àwọn tó ń make billions. We are talking about people who are making billions, right? Big shame on all these people. Big shame on them. À ń rí ilé tó ń gbé náà, à ń rí ilé tó ń kọ́, à ń rí ilé tí gbogbo wọn ń kọ́, a rí mọ́tò tó ń lò. Kí ni essence wọn? Ó di ẹlẹ́ẹ̀kelòó tẹ́yìn rí àwọn UK doctors, I mean UK actors, àbá American actors tí wọ́n ń gbé wọn bọ́ta tó ń solicit fund fún wọn? No, this is our problem as a people. Ara nǹkan tá a dẹ̀ ń sọ nìyẹn. Òbí tó bá fi gbogbo rádaràda tán fi kọ́ wa pé torí pé kọ́mọ lè tọ́jú ẹ̀ ló ṣe bí wọn, ó ṣe mistake. Àtẹni tó bímọ, àtẹni tí ò bí, we are going to be the same tó bá di old age. Tẹ́ ẹ bá tọ́jú ara yín, tẹ́ ẹ bá prepare fara yín, tẹ́ ẹ bá lọ tara yín bọ̀ bí tí ò yẹ kẹ́ tara yín bọ̀, tí social tí pastor kan á fi gba gbogbo ogún yín lọ́wọ́ yín, your sweat that you are working for. Èèyàn mélòó lẹ fẹ́ solicit fund fún? Èèyàn mélòó? She's still acting now. Wọ́n yìí act. Ṣé ọ̀fẹ́ ni acting tó ń ṣe, wọn sanwó fún wọn? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Ṣé wọn sanwó acting fún wọn mọ́ ni? Wọ́n yìí acting now. She's still acting. Is she not being paid for her acting? She's being paid. She's doing influencing. Wọ́n bá àwọn èèyàn polówó ọjà, Wọ́n ń bá wọn polówó aṣọ, wọ́n ń bá wọn polówó medical herbs and all the rest. Is she not being paid? Question ni, where are all the money going? Is it that the church she's going is collecting all the money from her? Then what guarantees that the money they have given to her will not still go down the same way too? You better take responsibility for your life, because even GoFundMe sìn kò tà mọ́. Kọ́nà bẹ́ẹ̀ ṣí GoFundMe, it's not like before. O lè ṣí GoFundMe kọ́ má ọ̀sẹ̀ kan kó má rí ju $500 lọ lórí ẹ̀. Ẹ̀ ń béèrè question. You don't ask questions. You just follow the crowd. You just follow the crowd out of pity, out of sentiment, out of favorites. These people you call your favorites, wọn ò dẹ̀ mọ̀ yín rí, they don't know you. Ẹ máa fi torí tí wọ́n máa gbèpè kiri lórí social media, ọ̀kẹ́ máa ṣépè fáwọn èèyàn. Èpè tẹ́dẹ̀ ń ṣẹ́ two way ni. Tẹ́ni tó ń ṣe nǹkan bá ṣe with clear conscience, nothing will happen. Torí ẹni yẹn ò ṣẹ̀yìn. And we are going nowhere with this kind of mentality where you want to shut people up from asking logical questions when something comes on social media without being biased. Without being biased. Because those are questions people will ask. O lè bọ́ta báyìí nírú bí kò sọ pé ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n á tú ìdí ẹ̀. Wọ́n á ṣe kí ni? Wọ́n á tú ìdí ẹ̀ kọjá ibi tó lérò. Not because they hate you, because wọ́n fẹ́ sọ, wọ́n fẹ́ kí society wọn mọ́ ni. I was somewhere yesterday and I think after the discussion, the person said, it's all about when you say something, when you see something, you say something. I said, I know. When you see something, you say something. It doesn't make you a bad person. It doesn't mean you hate the person. It doesn't mean you are a bad person. It's all about we want a good society. It's all about honesty, transparency. Ordinarily, in a sane society, owó tó ń gbà yìí supposed to be public. Iye báyìí la raise o, iye báyìí la ti ná o, iye báyìí ló kù o, irrespective of ẹni tó bá da. But we don't like accountability. We don't ask for accountability. Àwa ní àwọn politicians, àwọn leaders wa, wọ́n ń kó wa lómi ọbẹ̀ jẹ because they know who we are. They know Nigerians for who we are. Ṣé bóun nìkan ṣẹlẹ̀ yìí? Instead of them facing what they are supposed to do, they said the man started crying, and now he has a lot of support. Everybody is supporting him. We are behind you. We support you. We appreciate you. We do this. And that means it is the end. Ẹni tó ti kú, ó ti kú gbé. Owó tó ń waste sí project yẹn, ó ti lọ gbé. Wọ́n á tún ṣẹ̀ṣẹ̀ waste owó míì. Àwa nílùú ò dáa. Our problem as a people is that we are a wasteful nation. We waste money on what is not necessary. O fi logic sórí ẹ̀, ò ń béèrè stupid question lọ́wọ́ mi. We are just a people who are get carried by the wind, and our government know, and that is why I think we deserve the kind of government we have. They know us so well. They have understand us. They understood us, the kind of people we are, that we are only driven by emotions. Wọ́n bá fi atẹ́gùn yẹn, wọ́n mọ̀ pa ní béèrè ọ̀rọ̀. Ṣùgbọ́n níbí, tí wọ́n bá tú ìdí ẹ̀, wàá máa ṣe nǹkan tó ń ṣe lọ. Àwọn kan tí ń ṣe investigation lábẹ́. Tí wọ́n bá máa gbé jáde báyìí, ẹ̀wọ̀n yá, wàá dẹ̀ san owó tó gbà. Tí wọ́n bá rí i pé any element of irọ́ wà ńbẹ̀. Àwọn kan ní màmá ń bá ọmọ sọ̀rọ̀ regularly. Wọ́n náà ń bá wọn sọ̀rọ̀. Wọn ò lè sọ pé wọn ò mọbi tán wà. Ẹ̀yin kan ní pé is era of internet, it is easy to get her. Àwọn kan náà pé okay, wọ́n dẹ̀ ti sáré, nọ́mbà ti sáré jáde. Ọmọ tí ò fẹ́ báyà sọ̀rọ̀, so because ó rí nǹkan ní internet, á wá pe àwọn èèyàn pé mi rèé o. Ah ah. Tó dẹ̀ mọ̀ nǹkan tó ń pe òun fún, tó dẹ̀ mọ̀ pé nǹkan ìtìjú ni, á wá dédé sọ pé èmi leléyìí o, á dédé dáhùn.
Ẹ jẹ́ ká máa ro nǹkan ká tó sọ díẹ̀ síta ń gbà míì. Kò lè déédéé dáhùn. Kò lè déédéé dáhùn. Ọ̀dọ̀ wa la ti ń ṣe nǹkan anyhow. Ọ̀dọ̀ wa la ti máa ní pé she's a wicked person. She's too wicked. She's a bitter leaf. She will never support anything good. I will never support what is shady. Anything shady, I don't want to support it. I want to ask questions. Mo lè ṣe bí pé mi ò rí mi ń gbà mí. Ìgbà tí Dúpẹ́ Jáyésinmi, did I say anything? I didn't say pem. Dúpẹ́ Jáyésimi's case was too clear. She didn't have a child. She has been alone. Her case was too clear. I never said anything. I never raised eyebrow. Wọ́n ra mọ́tò gan, mi ò say anything. I only put a video on my page and I'm saying, "Oh my God, I never knew this one was passing through so much." That was all. And I did some write-up on the case. And that was it. But where something is not adding up, and you want people to keep quiet just because, no, it's public fund. Money donated, anybody can ask for it in the normal society. Even if the person does not contribute a dime, they can call for it. They will call for it. They will call for investigation into it, how it is being spent, how it was spent, how it was disbursed. Èló ló kù, báwo náà ṣe ṣe. It's called public funds. GoFundMe, àwọn group kan ṣí GoFundMe of recent. And when they got to know, wọn sọ reason tó fi ṣí GoFundMe yẹn. Some people saw it on social media, online. Wọ́n dẹ̀ write sí GoFundMe anonymously. GoFundMe email them back apologizing wípé kán má bínú, pé àwọn ò mọ̀ pé reason yẹn nìyẹn. Wọ́n dẹ̀ mú GoFundMe, wọ́n dẹ̀ pull it down, wọ́n dẹ̀ dá owó oníkálukú padà fún. Tó bá jẹ́ Naija, ẹ sọ wípé ẹ ṣùgbọ́n ti dá kán filẹ̀ kó máa kó yẹn lọ. No, wọ́n dá owó yẹn padà fún everybody tó dá owó yẹn. Wọ́n dẹ̀ pull go for owó dẹ̀ ti pọ̀ lórí ẹ̀. Wọ́n pull GoFundMe yẹn down. But in our country, we want to ask the leader for transparency, accountability, reason, responsibility. But when it comes to us, there is a no-no. Ṣe rí wípé àwa gan là ń ba Nàìjíríà jẹ́, kí ṣèjọba. Àwa ara wa là ń ba ìlú yẹn jẹ́, not the government. Because if àárín ara wa, a lè question ara wa, a lè béèrè nǹkan lọ́wọ́ ara wa, then kí ni moral justification ta ní to face the government? Kí ni moral justification ta ní to face our leaders and ask them questions? And they know this, and that is why tó jẹ́ wípé leader ta deserve la máa máa get nílùú yẹn forever. Kì í ṣe pé kò ń ṣe èpè, òun la máa máa get. Ẹ̀ ń rí àwọn èèyàn, ó yá, bá mi bu ẹ̀ kí ló báwo ni lórun bọ̀bọ̀ yẹn again, bọ̀bọ̀ tó ń kọrin fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń kọrin fáwọn celebrities wa. Ẹ̀ ń rí wọn níwájú Kwam One, tí Kwam One wọn máa kì wọ́n, tí wọ́n á gbé bundle owó tí ò ń ṣe ẹyọ̀kan, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́fà. Wọ́n á gbé bundle owó, wọ́n máa gbé fún Wàsíù, wọ́n á máa gbé fún Kwam One. Gbogbo wa lájọ ń rí. Ẹ̀ ń rí wọn, wọ́n á lọ ṣe party, wọ́n á máa sọ pé money na water. Ẹ̀yin akúṣẹ̀ tẹ̀ ní nǹkan kan lọ́wọ́, ẹ̀yin tó jẹ́ pé 16 hours make an hour, àbí kí lẹ̀ ń pè, make a day fún yín. Ẹ̀yin tó jẹ́ wípé majority yín gan ẹ̀ ní insurance ibi tẹ́ wà. Ẹ̀yin tó jẹ́ pé nílùú tẹ́ wà, yàrá rent yàrá ẹyọ kan ni tẹ́ ń manage, just kan lè sọ pé relevant lórí social media kan tó sọ̀rọ̀, ẹ ti sáré kówó lẹ̀ láì béèrè question, láì farabalẹ̀. Ìmí inú yín ò níwèé ọ̀fẹ́ ẹ̀wẹ́ tó máa ṣe wé fún yín lọ́fẹ̀ẹ́. Tán bá sọ fún yín pé iye báyìí lẹ máa fi ṣe wé o, ẹ lówó yẹn, because kan tí ò yẹ kẹ́ ẹ náwó sílẹ̀ náwó sí, ẹ yanjú ara yín, tẹ́ ẹ rò wípé ó lè dọ́là kẹ́yìn kan bára yín ibi tẹ́ ẹ lérò, ó lè di ọ̀la kẹ́ bára yín ibi tẹ́ ẹ lérò. Ẹ dẹ̀ ń dọ́gbọ́n enable àwọn èèyàn.
Ẹ dẹ̀ ń dọ́gbọ́n unconsciously, stupidly build empire fún àwọn individual kan. Ẹni tó gbé ìyá yìí jáde gan, ó tó láti fún ìyá yìí lówó náà. Tẹ bá ní kí n access ẹ, Bíọ́lá tó gbé ìyá yìí jáde, ó tó láti help woman yẹn on her own. Màá sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ lọ wo platform ẹ̀. Tí ẹ bá ní kí n calculate owó tó ń make lórí kíní, based on what I know about YouTube àti ìdèbẹ̀, but màá sọ iye tó make fún yín. Single-handedly, ó lè ṣe single-handedly. Owó tó bá fi ìyá yẹn pa, ó tó kó fi set ìyá yẹn up. Oh, the first video tó post nípa ìyá yẹn, ó ní almost 200,000 views, and I can tell you how much that 200,000 views is. Tó bá jẹ́ ẹni tó láàánú ni, mo ṣe show fún èèyàn pẹ̀lú bí ìṣe lérò tó lórí péjì mi, owó tí mo make, mo kó fẹ́ nìyẹn lórí show ẹni yẹn, because ẹni yẹn need help ni mo ṣe gbé jáde. Mo dẹ̀ sọ fún mo níye tán bá san, ìwọ ló lówó yẹn. Kí lorúkọ ẹni náà? Ẹ lady yìí, ah, kí lorúkọ lady yìí o? Lady kan báyìí tóun àti ọkọ ẹ̀ tán ní issues, ọkọ ẹ̀ máa ń kọrin. Ah, kí mo fẹ́ forúkọ ẹni yìí ṣe? Mo dẹ̀ gbé jáde, ó need the help, àwọn èèyàn fún ní owó níwọ̀nba, ó dẹ̀ sọ iye tó make. Mo ní má worry, mo ní àmì tó sọ iye tán fún, mo ní iye tí mo bá tí show yẹn, tí fídíò yẹn bá fún mi, mo ní ẹni owó tí Facebook bá san fún mi lórí fídíò yẹn. Ìgbà yẹn mi ò tí concentrate lórí YouTube. Mo ní any amount tí Facebook bá fún mi, mo ní ìwọ ló ní owó yẹn. Bí Facebook dẹ̀ ṣe san owó báyìí, mo lọ wo iye tí fídíò yẹn jẹ́ gangan, mo dẹ̀ mú owó yẹn, mo dẹ̀ send ẹ̀ sí. Tí n bá wo orí WhatsApp mi tí mi ó bá mo clear wọn, tí n bá pẹ́ ní yẹn, I'm trying to remember her name, I can't remember. Her husband is a singer. I can't remember. Tí Bíọ́lá bá kó owó tí YouTube, because YouTube, tí Bíọ́lá bá owó tí Bíọ́lá make lórí woman yẹn nìkan àti àwọn videos woman yẹn tó ti post back to back, tó bá fún woman yẹn, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo nǹkan náà lèèyàn máa gbé síta. Àárín ara wọn ń bẹ̀, máa fi sì á pa wọ́n one on one, máa ṣakọ sí wọn láàárín ara wọn ń bẹ̀. Eléyìí á ṣe party, wọn á máa ṣọ 300,000, tọ̀hún máa ṣe party, wọn á máa ṣọ 500,000. The other one á ṣe party, wọn á mọ̀ yẹ báyìí. Àárín ara wọn tán bá dá 50 50,000, 50,000 each, wọ́n á make owó tán, wọ́n á help ìyá yẹn láì disgrace ìyá yẹn. Yes, Natasha. Tèmítọ́pẹ́, o rántí Natasha. Ẹ lè pé kẹ́bí. I gave her the money because I know she needed it more than me. Kí la gbé wá sáyé, kí la fẹ́ gbé lọ sọ́run? But at the same time, transparency. Nothing stops anybody questioning things. It doesn't mean they are bad people. It doesn't mean they don't like people being helped. Àwọn tí mo ti help lórí page mi, many of you, ẹ help èèyàn kan. Ẹ help èèyàn kan. Ok, ìgárá chicken wà nínú orin yẹn. Ìgárá chicken máa fi sì á pa wọ́n. Máa fi sì á pa wọ́n nìkan lèmi mọ̀ one on one. Èmi ò ń gbórin yẹn. Máa ṣakọ sí wọn. Máa fi sì á pa wọ́n. That's the only thing I know in his song. Mi ò tiẹ̀ mọ̀ pé ìgárá chicken tún wà ńbẹ̀. Big shame on Nollywood. They should cover their faces in shame. Their association is not a good association. And anyway, the younger ones, they know their way. Àwọn náà jẹ́ jókòó lórí tíátà nìkan. Àwọn ọmọ bó ṣe make owó tiwọn. Ẹ mọyé àìmọye ìgbà tán ti gbé wọn bọ́ta. Tán ti wá ń bá wọn gba owó, tán ti wá ń tọrọ owó fún wọn. Ah ah, ṣán fi ṣe wọ́n ni? Ṣán fi ṣe wọ́n ni? Ṣáwọn nìkan ni all the time? Because I see, ṣé rí emotional blackmail yín yẹn tiẹ̀ máa ń pa mí lẹ́rìn. You this woman, by the time tọ́lọ́run bá máa fi tó bá máa fara ẹ̀wọ̀n ẹ́, ìwọ náà mọ̀ páyé pé méjì. Ẹni tí ò sọ̀rọ̀ ń sick. Ẹni tí ò sí lórí social media ń sick. Ẹni tí ò dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ ń sick. So bí bá sick, kí wá ní big deal?
Ẹ dákun, ẹ gbà mí. Tí n bá sick, kí ni big deal? Àtọjọ́ táláyé ti dáyé lèèyàn ti ń sick. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Tó bá jẹ́ ti sickness lẹ́rọ, tó bá dẹ̀ jẹ́ kúlẹ̀ rorò mi, àsìkò tó ni. Tí ò bá dásìkò, ẹ lè pa mí. Tí ọ̀rọ̀ mi ẹ bá like ojú mi, because ìkan sọ ní, "I hate you with passion." I don't even know you, so your hatred is, do you know what? Ṣó wá rí hatred yẹ tó fi ṣe comment yẹn, owó ló jẹ́ fún mi. Ibi tẹ́ ti ń ṣe mistake nìyẹn o. Hatred yẹ tó lóòkọ yẹn, ó ní iye tí Facebook máa fún mi o, kò ń ṣọ̀fẹ́ o. So mo dúpẹ́ po hate mi. Ṣó wá rẹ́ni tó bá wà láyé yìí tí wọn ò bá hate, ó ń tan aráyé ni. Ẹni tí ò bá tan aráyé, ó di dandan kan hate ẹ̀. Àwọn àgbàlagbà tán ti wà síwájú, àwọn bàbá bàbá wa káwọn tó bí wa, òyìnbó gan sọ, ó ní, "Truth has no friend. Truth has no friend." Ẹ Mojísọ́lá Àmọ̀kẹ́ báwa, I hate you wọn yẹn nà mọ̀ ní ó níye dọ́là tó mú dé. Ṣe rí? Torí ẹ̀ mo ṣe stop give over, àbí kí là ń porúkọ kí ní give away òfò tá à ń ṣe fún yín lórí social media yẹn. À enable yín àti máa bẹ́ẹ̀bù kiri social media ni, because by the time you will click on the profile of so many people of doing "I hate you" on social media, "I hate you, I hate you" wọn yẹn, by the time you click on their profile, wàá wò ó pé ara àwọn ní give away rèé o, wọ́n pọ̀. Wọ́n á wá open ìmí fake account, ìmí fake account ní kura. Tó bá rí wọn tó bá máa comment sábẹ́ social media, abẹ́ post, irú wọn ló máa ṣe show lọ́wọ́ wa, máa gbọ́, "I am a single mother of three, I need help." Èèyàn kan ló ní òbímọ mẹ́ta, kò má níṣẹ́ lọ́wọ́. Èèyàn kan ló ní òbímọ mẹ́ta. Ìyá tó lọ́mọ sá fóun gan, tí n bá máa mú ní ti parenting, màá bá Jùmọ̀kẹ́ wí dáadáa fún yín, tínú yín á dùn, tára kan yín dáadáa. Báwo lọmọ ṣe máa sá fún mi? No matter what, kó máa struggle bí tó wà, tọmọ máa ṣe excommunicate mi tí mi ò bá ṣe ọmọ. Kí ló ṣẹlẹ̀ láàrin òun àtọmọ ẹ̀ tọmọ ẹ̀gbọ́n fi sá fún? Màá fi ọmọ tí mo fi kùn mi bí. Kí ni mo ṣe fún tó máa lóun ò ní gbé call mi? Wọ́n lábí amọ̀ kí ń gbọ́ pọ́n ẹ̀rọ kó má ṣàkí àtàṣíwèrè, aṣíwèrè ní tèkúté ilé. The same thing, tọmọ bá rí call ìyá ẹ̀ tó fìfẹ́ tọ́, especially tó bá jẹ́ pé òun ló dá tọ́, ó kò ó máa rí call mi, kò ní gbé. Kí lẹ̀ṣẹ̀ mi? Bí kí n pè lẹ́kìnní, n bá pe ọmọ mi ẹ̀kíní, ẹ̀kejì, ńgbà bá máa fi bú sẹ́kún, kí ni mo ṣe o tí mo dẹ̀ ṣe ẹ̀tọ́ mi lórí ẹ̀? Ó di dandan kó gbé call mi. Ẹ má jẹ́ kó jẹ́, má jẹ́ kó tún nǹkan tí ò dá síta, torí ọmọ yẹn ló lóun ò ní wálé yìí tí Bíọ́lá sọ pé kó máa bọ̀ ní, ó lóun ò wálé. Mi wàá mọ̀ bóyá wá ti agree. Ìwọ̀n bá bí tá wò, ọmọ lóun ò wálé. Àbí olóòótọ́ ò kí ń lẹ́ni o. Èmi ò fẹ́ kẹ́ nífẹ̀ẹ́ mi o. Ṣẹ́ gbọ́, ẹni tí Nàìjíríà bá nífẹ̀ẹ́, ayé ẹ̀ ń bàjẹ́ ni, kò sóòótọ́ ni. Njọ́ tó bá máa gbàjẹ́ pátápátá, wọ́n á wá sóòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ètì mi dọ̀la kò kàn mí, kò wún ẹran ọkàn báyìí lára mi, torí kò ní kí má gbé ayé. Ayé ìrọ̀rùn ni mo tiẹ̀ ń gbé ń sìn. Mi ṣe wáyé àná ni mo sọ pé mi ò ṣiṣẹ́ púpọ̀ mọ́. Èyí tí mo ṣe kọ́ lọ́n fàlùbáríkà sí. Àwọn wo lẹ́ ń sa "I hate you"? Ẹ̀yin olórí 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 bóòlò dédé tíyà yín ti fail yín, tẹ́ ẹ̀ mọ̀ bí tẹ́ ti máa vent failure ayé yín. Ìyá àti bàbá ti fail yín, ara ń kan yín káàkiri. Wọ́n fail yín, ẹ̀ tún fail ara yín. Ìmí inú yín okó lẹ̀ rí dórí social media lẹ́ ti máa vent ẹ̀. Ẹ má vent nǹkan tí ó kàn mí mọ́ mi o, torí mi ò bá yín wí o. Àbẹ́yìn lẹ́ ń jẹ́ Jùmọ̀kẹ́? Ṣẹ́yìn ni Jùmọ̀kẹ́ George? Àbẹ́yìn ni Bíọ́lá? Wọ́n tag yín mọ́ post post tán ọba tag yàn mọ́ ẹ behave ẹ̀ nítorí ẹ̀ pé bẹ́ẹ̀ bá ṣe gbé wá máa dá padà fún yín, torí ẹ ya wèrè. Ṣẹ́yìn ni Bíọ́lá? Ṣọ́n tag yín mọ́ post? Àbí mo bí Bíọ́lá nínú post yẹn? Ẹ lọ wo social media space àwọn òyìnbó àtàwọn Americans, wọ́n máa disagree. Everyone will have their different opinion, but not kàn máa ṣépè fún yàn àbí kàn máa búyàn. Ẹ̀yìn ẹ̀dẹ̀ àmọ́ àwọn èèyàn máa ṣépè fún wọn just because they don't agree with your Favourite, àwọn favourite yín tó ń tọrọ bárà lórí social media. Big shame on you and your so favourite tó ń tọrọ bárà. Big shame on ẹ̀yin àtàwọn favourite yín tẹ̀ ń tọrọ bárà lórí social media. Wọ́n dárúkọ yín sí show, sí pm post tán post ten take it personal. Mi ò bú, mi ò ṣépè fún. Mo outline àwọn nǹkan kan pé Biola, please investigate this thing very well, check the church, kó má jẹ́ ibi tó wó ìtumọ̀ àgbà lọ nìyẹn lọ́wọ́ ìyá yẹn. Kó má jẹ́, mi ò tiẹ̀, mi ò sọ pé ìyá yẹn gangan ló wá ṣe kinní, but mo ní church tó wà involving, kó má jẹ́ ibi tán ti gba gbogbo owó lọ́wọ́ ìyá yẹn nìyẹn. Kó má yẹ pé the same thing, owó tẹ́lẹ̀ dá fún ibi tó tún máa lọ nìyẹn. Investigate this issue very well. There is more to it and I stand on it. There is more to it. Wọ́n máa ṣèkórè ní next month. Ìyá ló ń ra ẹran fún wọn tẹ́lẹ̀. Mi ò dẹ̀ rí yín bá wí. Àwọn aráàlú òyìnbó aláṣẹdànù. Ṣèbéyàn kan ló wà Nàìjíríà tó lóun ṣe àánú fáwọn èèyàn, tó ti fowó àwọn ará abroad ralẹ̀ rẹpẹtẹ, tó ti rà rọjò rẹpẹtẹ. Ìmí inú wọn ò ní one plot. Ìmí inú wọn l'Amẹ́ríkà tó ń gbé àbí ibi tó bá ń gbé, yàrá kan náà rent tí wọ́n manage, tó ń gbọ́dọ̀ jókòó sí living room ibi tán rent gan. Ẹbí wọn, àṣírí wa nílùú òyìnbó ni mò ń sọ yẹn. Òótọ́ ọ̀rọ̀ ní kan má sọ òun. Majority basement tó ń gbé kò gbọ́dọ̀ kọjá abẹ̀, kò gbọ́dọ̀ lọ sókè, ẹ̀ǹkùlé ló máa gbà kọjá. Ó wá easy bẹ́ẹ̀. Èèyàn kan wá wà Nàìjíríà, àwa gba gògó dání. Hello, àtúgbèdé o, àwọn bàbá wa yìí náà ní ìdí àánú, ẹni tó bá ṣàánú fún wọn, Ọlọ́run á ṣàánú. Ẹnujọ́ mẹ́ta ìkọ́nà gbé bàbá kan jáde ni, tí bàbá yẹn lòun wà ní Canada. Hello, mo ti ẹ̀ rántí bàbá kan tó wá láti Canada, tó lóun wá láti Canada. Ah ah, ẹ tiẹ̀ tún jẹ́ ìrántí bàbá yẹn. Ṣé bẹ́ẹ̀ dáwó fún abẹ́ ìdáwó kan tó wá já bàbá pé bàbá ń scope káàkiri ni? Ṣé ẹni tó bá rí bàbá yẹn bó ṣe rí, ṣé wọ́n lè ever believe pé bàbá yẹn lè scope? Ṣèbí ńgbà tí bàbá máa tún fi sunkún díẹ̀, ṣèbẹ́ tún embrace ẹ̀, because wọ́n mọ̀ pé ẹ mùmú jù, wọ́n mọ̀ pé ẹ mùmú, wọ́n mọ̀ pé tán bá ti sunkún, ẹ máa gọ́ ni. Wọ́n mọ̀. Ṣebí bàbá yẹn parọ́, ó dẹ̀ jẹ́ lọ, àtòun àtẹni tó ń jọ gbéra wọn jáde, ó wá lóhun ò mọ̀. Wọ́n dẹ̀ ní bàbá yìí bó ṣe ń káàkiri yẹn, tó ṣe ń ṣe, tó ṣe ń play scope yẹn káàkiri. Àwa ni kó má béèrè question. A ní pé àwọn èèyàn ò lè need help. So ṣe bẹ́ẹ̀ mi náà yìí post kìíní èèyàn kan tó need help, àwọn èèyàn dẹ̀ béèrè nǹkan bẹ̀, mo dá wọn lóhùn. Àwọn èèyàn kan ní pé kílé tí wọn gbé òkú màmá yẹn lọ kán bẹ́ẹ̀rì ẹ̀ síbẹ̀. Mo dẹ̀ ṣàlàyé, mo ní màmá yẹn pé àwọn ọmọ ẹ̀, wọ́n ní ọkọ wọn yìí wà láyé, ọkọ wọn wà ní Nàìjíríà, wọ́n láwọn fẹ́ kókú yẹn wá kán gbé lọ sílé, àtàwọn ọmọ wọn yòókù, wọ́n fẹ́ rí wọn kán tó sin wọn, because wọn lè wá bá wọn bẹ̀. Ọmọ ẹyọ kan ló wà ní UK, every other person wọ́n wà lọ́hùn. A interview wọn lórí bí ká tó gbé síta. Mo ní èlò náà máa fi ṣe ní UK, wọ́n sọ. Èlò náà máa fi ṣe tó máa gbé wọn lọ́lé, wọ́n sọ almost the same thing. So if they can raise it, àti ti UK àti ti bí, kò sí ìtàn ní. They are young couples, young couple ni wọ́n ṣẹ̀ṣẹ̀ move kò pẹ́, wọ́n dẹ̀ bímọ méjì sọ́wọ́. Ọmọ nìyá lọ́tọ́ ló kú sí London. Àwọn èèyàn kan wá ní ẹ ìgbà tí ìyá yẹn ń lọ ilé tó wọ́n ṣe kinní kan tó ń ra kinní mélòó nu yín lẹ̀ ń ra insurance ticket àti ara ẹ̀ náà nìyẹn. Do your due diligence tó bá máa ṣe nǹkan láyé yìí ni, or else òyìnbó awù ẹ̀ tó máa fi homeless ni. Awù ẹ̀ tó máa fi wà homeless. Once you don't do your due diligence, wọ́n á máa wù ẹ́ báyìí ni. Kó má jẹ́ gbèsè lọ, òyìnbó á máa wù ẹ́ ni. Wọn ò ní ní o má jẹ́, kò kàn wọ́n. So ìyá yẹn ó dẹ̀ débẹ̀, wọ́n ní bó ṣe dé kò March náà débẹ̀. Ọjọ́ tán máa kú, wọ́n ní wọ́n sọ pé nǹkan kan ń ṣe wọ́n, wọ́n kàn dìde náà lójú àwọn ṣọ́ àbí nǹkan kan, before you know it, and that was it. Ìgbà tó máa gbé wọn lọ sí hospital náà ní pé wọ́n ń bleed nínú orí, nínú brain wọn, bóyá wọ́n ti ṣubú tẹ́lẹ̀ ni o àbí nǹkan kan tí wọ́n kọ bí ara sí.
Like play like play, bí ìyá ṣe give up nìyẹn. Ọmọ kékeré ni lady yẹn tó pè mí. She is a very young girl. Ẹgbẹ́ ọmọ majority wa ni. Èmi náà raise help. Mi ní kó má raise help, but mo ní láàrin ara wọn, help mélòó náà ṣe? Among themselves, how many help are they giving to each other? Kí ló yẹ tí wọn ò ranra wọn lọ́wọ́? Why tó jẹ́ pé ojú ò kí ń tì wọ́n láti bọ́ síta? Báwo ló ṣe easy fún Bíọ́lá náà gbà tán pé Bíọ́lá? Ókè, olóhùn ti máa olóhùn máa wálé. Ókè, kí ló tó pé ìgbà tí wọ́n pe Bíọ́lá, tí Bíọ́lá ò lè contact àwọn yòókù wọn? Kúnlé Afod is there, Folúkẹ́ Dáramọ́lá, Tóyìn Abraham, Fúnkẹ́, gbogbo àwọn Yorùbá Nollywood olówó wà ní wọn. Ìdáyà Báyọ̀, kí lorúkọ bọ̀bọ̀ yìí? Báyọ̀ Sàlámì, Báyọ̀ Sàlámì and all the rest. Then I still stand and I'm stopping here. Let them investigate. Kó má jẹ́ pé church máa gba gbogbo owó yẹn lọ́wọ́ ìyá yẹn padà. How did that woman become bankrupt? Bíọ́lá, tó bá rí fídíò yìí, tẹ ìyá yẹn nínú. You don't have to make it public if you don't want to, so that you can monitor things. How did that woman become bankrupt? Ṣé woman yìí, ṣé church ń dáná owó fún church? If that is the case and she's still into it, trust me, kò sí iye tẹ́ bá dá fún wọn, is going back to that church. Investigate pé ṣé owó yẹn kì í ṣe pé church ló play scope yìí, tó play script yẹn pé ẹ̀yà ìbọ̀ta. Ọdúnládé Adékọ́lá, thank you. Ìjẹ̀bú. Blessing, I never said church rented apartment to her. I said church gave her an apartment, two bedroom. Who does that? No church does that. If there is no more to it. Church will not just give you a two-bedroom flat if they are not gaining from you. She's not the only one in the church. If they are not benefiting a lot from her, how are we sure it is not the church that made her bankrupt? Those are the questions me I'm asking here. Okay? Those are the questions I'm asking. Okay, Joanne Emmanuel, mi ò rí comment ẹ̀. Àbí mo ti block ẹ̀? Wọ́n ní kí n block èèyàn kan, Joanne Emmanuel.